Èèyàn mi nílé, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn òṣèré tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ tí wọn ò sì dáwọ́ iṣẹ́ dúró láti jẹ́ pé Yorùbá movie kàn máa jẹ́ àgbéléwò nìkan, Ọdúnládé Adékọ́lá jẹ́ kan lára àwọn tá a lè mú yangàn tó sì yẹ ká máa kan sáárá sí fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe ní Yorùbá movie industry. Ọdúnládé Adékọ́lá ti jẹ́ ká mọ̀ pé eré sinimá mìíràn tí ń bọ̀ lọ́nà tá a pàkọlé rẹ̀ ní Lákàtàbú. Mo lérò pé gbogbo wa la rí iṣẹ́ ribiribi tí Ọdúnládé Adékọ́lá ṣe nínú eré sinimá Òrìṣà àti Ẹlẹ́ṣin Ọba, The King's Horseman. Àwọn eré wọ̀nyí fi wá lọ́kàn balẹ̀ nítorí pé àṣà àti ìṣe Yorùbá ti di mímọ̀ káàkiri àgbáyé. Ó dẹ̀ dá mi lójú wípé òṣèrékùnrin Ọdúnládé Kọ́lá ò ní í já wa kulẹ̀ pẹ̀lú eré sinimá tuntun tó ń bọ̀ lọ́nà, Lákàtàbú. Lákàtàbú máa bẹ̀rẹ̀ sí ní di wíwò ní sinimá bẹ̀rẹ̀ láti ọjọ́ 22 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ẹ̀yin olólùfẹ́ Ọdúnládé Adékọ́lá, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé. Ire o.